Fi mí sílẹ̀, kí ló ń ṣe? Ẹ fi mí sílẹ̀, ẹ lọ bá ìyá yín. Ẹ lọ bá ìyá yín, ẹ fi mí sílẹ̀. Ẹ lọ bá ìyá yín.
Ẹ tẹ̀ dúró ná. Ẹ máa gbàgbẹ́rẹ́ yín káàkiri, ẹ máa ṣe ṣoṣooṣù káàkiri. Ẹ máa sọ wípé ẹ fún ìyá wa lówó oúnjẹ. Owó oúnjẹ tẹ fún ìyá wa dà? Owó oúnjẹ tẹ fún ìyá wa dà gangan gangan? Ebi á máa pa wá káàkiri.
Lánàá ló. Yóò àná náà ṣe pé pálápẹ́ fún ọ̀nà ṣe bá dẹ̀ fún yàrá lówó lálẹ́ àná ni. Ẹ láìkí wọ́n àgbàlagbà máa ń parọ́ ni. Fún ọ lówó oúnjẹ.
Mo ti fún lánàá lánàá. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Kí ni mò ń gbọ́?
Bá.
Owó ò lè fún mi.
Ṣé mo fẹ́ lówó lánàá? Mo ti fún ẹ lówó lánàá kó fún wọn.
Ti ní àfẹ́tò sọmọ bí bó bá ṣe pọmọlẹ̀. Wọ́n ló kà wọ́n 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Ah ah, ṣáwa nìkan ni. Ah ah, èmi nìkan ni ládùúgbò ọlọ́mọ yọyọ. Ṣé ah ah, ṣé ìwọ̀nba kan ní kíyàn bímọ ọmọ ni? Bàtà máa sọ fún ẹ wà ní rárá, jẹ́ ká dúró lórí márùn wà ní rárá o. Ìyá bàbá mi, ah ah, eléyìí ake, mo fẹ́ lọ sí school, ọ̀sán fún mi lówó school mi, mo fẹ́ ra textbook, owó oúnjẹ, wọn ò ní jẹun láti alátàárọ̀, ó sọ kù ti ní àfètò sọmọ bíbí.
Bàbá mi ò fètò sọmọ bíbí náà, èmi náà lè fètò sọmọ bíbí.
Ṣé pọ́ìntì tó sì máa ń sọ yẹn ẹ fètò sọmọ bíbí, ṣé wọn nìkan ni?
Ẹ gbá owó lọ́wọ́ ẹ̀.
Gbogbo ṣe tó ti ṣe láti gbogbo ṣe tó ti ṣe láti níbo ló kówó ẹ̀ sí? Níbo àwọn ọmọ á béèrè owó iléèwé, ò ní lè fún wọn. Owó òwe, ò ní lè fún wọn.
Wò má rò mí
Ó ti ní ìwọ̀nba tíyàn lè tọ́ ní kíyàn bí, ọmọ tó bá lè tọ́ ni kò bí. Ẹwẹ́ ẹyẹ ọmọ bàbá yín ni òun ló bí yín, ẹ gbowó yín lọ́wọ́.
Ẹ bá gbóúnjẹ o. Ẹ bá gbóúnjẹ wa. Ẹ bá gbóúnjẹ wa.